Ìgbàgbọ́ mi ni pé ọmọ mi kò tíì kú o, ó sì ń padà bọ̀ wálé wá bá mi o. Lẹ́yìn ọdún 10 sẹ́yìn tí àwọn agbésùmọ̀mí ti jí àwọn akẹ́kọ̀ọ́bìnrin tí wọ́n dín díẹ̀ ní 300 gbé ní ìlú Chibok ní àríwá Nàìjíríà. Nínú oṣù kẹrin ọdún 2014 ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì dá ọgbẹ́ ayérayé sí ará ìlú náà ní ọkàn àti àwọn ènìyàn tí ó wà ní agbègbè náà. Gbogbo àgbáyé ló gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà lọ́dún náà lọ́hùn-ún, tí ọ̀pọ̀ ènìyàn káàkiri àgbáyé sì ń ké sí àwọn ìjọba orílẹ̀-èdè àgbáyé láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́bìnrin náà pẹ̀lú àwọn tí àwọn agbésùmọ̀mí jí gbé. Ọmọ náà kò sì tíì padà wálé títí di òní lẹ́yìn tí ó farahàn nínú fídíò kan ní ọdún 2016. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú oníròyìn, ìyá Dorcas sọ pé ojoojúmọ́ ni òun máa ń ronú nípa ọmọ náà tí òun sì máa ń gbàdúrà pé níbikíbi tí ọmọ náà bá wà. Ìyá akẹ́kọ̀ọ́ míì tí wọ́n tún jí gbé, ìyẹn Rebecca Samuel, sọ pé òun gbàgbọ́ pé ọmọ òun ó sì máa padà wálé wá bá òun. Ìyá Rebecca sọ pé ọmọ náà yóò padà wálé lọ́jọ́ kan,